Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Gbogbo bí tó bá ní agbára sí kó máa sáré káàkiri, yóò parí láìpẹ́ yìí.
Àmín.
Ọlọ́wọ́n lálàsẹ̀ rẹ̀, àwọn àfáà ni wọ́n ń dànù. Bẹ́ẹ̀ni bá tiẹ̀ wá gbé ọ tó sì wí, wọ́n ló wí a word, a word, take apology, I'm very sorry, kò ní dáa fún ọ. Wọ́n bá ní òní mímọ́, ó tó sì tẹ́ èkú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́hùn, wọ́n ti bọ́ lọ́wọ́ nísìn. Ọmọ tí bá mu ti wà látọ̀dọ̀ Ọlọ́run ti wà, ojú aburú tó rọ̀ Amẹ́ríkà yóò sọ sínú lẹ́yìn tọmọtọmọ. Ẹ lọ farabalẹ̀, wàláhì tẹ́ bá láfa kú, àfa àtọ́láyé, àfa àtọ́láyé o, àṣefáàrí o, àṣefáàrí, àmọ́ káfí hàn àwọn tó ọmọ lọ́mọ, àwọn tó jọ pàdé nígbàlẹ̀ lọ́mọ, àwọn ọmọ bẹ̀, àwọn ọmọ jàlùkọ́ lọ iná làásì kékàkiri. Mo ti jí látàárọ̀ ìtẹ́ jílẹ̀ fi sú, mo ti kọ́ ọmọ kéwú láàárọ̀ yìí tí mo tún fi jáde wá sílẹ̀ ní ṣe káàkiri láyé ìtumọ̀ fún mi pé sáì sùn mọ́jú wọ̀nyí. Òun àwọn ní mi ìsirá wọn mi ìrájù àtúnṣe ìsùn lé wa àtúní. Gbogbo bí tó bá ní agbára sí kó máa sáré káàkiri, yóò parí láìpẹ́ yìí.
Àmín.
Ọlọ́wọ́n lálàsẹ̀ rẹ̀, àwọn àfáà ni wọ́n ń dànù. Bẹ́ẹ̀ni bá tiẹ̀ wá gbé ọ tó sì wí, wọ́n ló wí a word, a word, take apology, I'm very sorry, kò ní dáa fún ọ. Wọ́n bá ní òní mímọ́, ó tó sì tẹ́ èkú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́hùn, wọ́n ti bọ́ lọ́wọ́ nísìn. Ọmọ tí bá mu ti wà látọ̀dọ̀ Ọlọ́run ti wà, ojú aburú tó rọ̀ Amẹ́ríkà yóò sọ sínú lẹ́yìn tọmọtọmọ. Ẹ lọ farabalẹ̀, wàláhì tẹ́ bá láfa kú, àfa àtọ́láyé, àfa àtọ́láyé o, àṣefáàrí o, àṣefáàrí, àmọ́ káfí hàn àwọn tó ọmọ lọ́mọ, àwọn tó jọ pàdé nígbàlẹ̀ lọ́mọ, àwọn ọmọ bẹ̀, àwọn ọmọ jàlùkọ́ àárín lọ iná làásì kékàkiri. Mo ti jí látàárọ̀ ìtẹ́ jílẹ̀ fi sú, mo ti kọ́ ọmọ kéwú láàárọ̀ yìí tí mo tún fi jáde wá sílẹ̀ ní ṣe káàkiri láyé ìtumọ̀ fún mi pé sáì sùn mọ́jú wọ̀nyí. Òun àwọn ní mi ìsirá wọn mi ìrájù àtúnṣe ìsùn lé wa àtúní.